Aláròye máa wí o.
Ìjọba ní wọn kò gbọ́dọ̀ ta epo rọ̀bì tó yẹ káwọn ilé ìfọpo ilẹ̀ wa máa lò sókè òkun mọ́ o. Òwe pé èèyàn kò ríbi sùn ajá ń hanrun ní ìjọba orílẹ̀-èdè yìí fọ̀rọ̀ epo rọ̀bì tó yẹ káwọn ilé ìfọpo ilẹ̀ wa máa lò, ṣùgbọ́n tó jẹ́ pé ṣe làwọn kan ń tà á sọ́jà àgbáyé ṣe. Ní báyìí, ìjọba ti gbé òfin kan kalẹ̀. Wọ́n gbé òfin kan kalẹ̀ láti fòpin sí bí epo rọ̀bì tó yẹ káwọn ilé ìfọpo ilẹ̀ wa máa lò, ṣùgbọ́n tó jẹ́ pé ọjà epo àgbáyé ló ń lọ. Wọ́n ní irú ẹ̀ kò gbọ́dọ̀ wáyé mọ́ lórílẹ̀‐èdè yìí rárá, nítorí pé iye epo rọ̀bì táwọn ọmọ onílùú nílò gan-an kò tó wọn. Fún ìdí èyí, kò yẹ kí wọ́n gbìyànjú láti máa ta àwọn epo rọ̀bì tí wọ́n yà sọ́tọ̀ fún lílò àwọn ilé epo orílẹ̀-èdè wa sọ́jà àgbáyé mọ́. Aláròyé gbọ́ pé àgbá epo rọ̀bì tí iye ẹ̀ jẹ́ 500,000 500,000 ni wọ́n yà sọ́tọ̀ fún lílò àwọn ilé ìfọpo ilẹ̀ yìí, ṣùgbọ́n fún ìdí kan tàbí òmíì, ọjà epo àgbáyé làwọn kan ń tà á sí, tí wọ́n á sì kó owó rẹ̀ sápò tiwọn. Ìgbésẹ̀ ọ̀hún níjọba sọ pé ó ń fa ìpalára ńlá fún ìdàgbàsókè ọrọ̀ ajé ilẹ̀ yìí ní gbogbo ọ̀nà. Àtẹ̀jáde kan tí ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń mójútó ọ̀rọ̀ epo rọ̀bì tí wọ́n ń tà àti èyí tí wọ́n wà nílẹ̀, Nigerian Upstream Petroleum Regulatory Commission NUPRC, fi síta nípa ìgbésẹ̀ ọ̀hún lọ́jọ́ kejì oṣù kejì ọdún yìí ni wọ́n ti sọ pé àwọn kò ní fààyè gbà pé káwọn kan máa ta epo rọ̀bì tó yẹ káwọn ilé ìfọpo ilẹ̀ wa lò síta mọ́. Wọ́n ní àwọn máa rí i dájú pé gbogbo epo táwọn yà sọ́tọ̀ fún lílò ilé ìfọpo ilẹ̀ wa pátá ni kò bọ́ sí ọjà epo àgbáyé. Ọ̀gá àgbà àjọ náà, onímọ̀ ẹ̀rọ Gbẹ̀ngà Kọ́mọláfẹ́, ní ó ṣe pàtàkì púpọ̀ fáwọn láti tẹ̀lé òfin àti ìlànà tó gbé àjọ náà kalẹ̀ nípa pé káwọn má jẹ́ kí àwọn ilé ìfọpo orílẹ̀-èdè yìí ní ìṣòro àìrí epo rọ̀bì tí wọ́n nílò láti fi fọ epo tí gbogbo mọ́tò ń lò káàkiri. Ó ní gbogbo ọ̀nà tó bá òfin mu làwọn máa gbà láti rí i pé ọjà epo rọ̀bì tó yẹ káwọn ilé ìfọpo ilẹ̀ wa máa lò lójoojúmọ́ wà fún wọn láti lò láì ní sí ìdíwọ́ kankan. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.